Nǹkan kan ṣẹlẹ̀ sí olùkọ́ni kan, secondary school teacher kan ní ìpínlẹ̀ Èkìtì. Joshua Afọláyan ló kọ ẹ̀. Ó ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ tó sojú ìlú ò farasin, eegun tó sì jáde ó ti kú òní àìwò. Aláti fi ọ̀rọ̀ rẹ̀ ṣàríkọ́gbọ́n, ẹnu àìfọlóró mú òun náà yá mẹ́nu lélelelelelele torí yóò bá yín sọ̀rọ̀ lórí ètò lálẹ́ yìí. Ẹni kí ló ṣẹlẹ̀? Ẹni tó ṣẹlẹ̀, ẹni tó ṣẹlẹ̀ jẹ́ kàyéfì gan, torí pé èmi ò rò kọ́kọ́ rò pé irú nǹkan yẹn tiẹ̀ possible náà, pé ṣó possible kéèyàn ó wà kó máa mí láì ṣe pé ó ní kidney méjèèjì. Kidney méjèèjì ni ò ní o. Ẹni láti gbọ́ kì í ṣàtìgbà tán ti bí o. Inú oṣù kejìlá tí ń parí lọ ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn ńlọrọ̀ ń ṣẹlẹ̀. Ìṣera ìṣètọ̀ mu ara ń le àti tọ́ nílá, ah, kí wọ́n á lè yí. Ó ní kó nǹkan sáà ń le bọ́nbọ́n bọ́nbọ́n, ah, àti wá gbọ́ nígbà tó di pé ìnira ẹ̀ pọ̀, àti gbọ̀nsẹ̀ àti tọ̀ ó dogun dọdẹ ní àwọn ẹbí rẹ̀ bá gbé yà yà yà, ó di Èkìtì State University Teaching Hospital. Ìgbà wọn sì gbé débẹ̀ gẹ́gẹ́ bí ṣé kí ni kíní ká àwọn olùyẹ̀wò, save the life first. Àwọn dókítà bá dìde wọ̀nyí ní bá bẹ̀rẹ̀ iṣẹ́. Ah, Joshua ò gbọ́dọ̀ kú, ọmọ Afọláyan ò gbọ́dọ̀ kú o, oògùn bàlà ni wọ́n bá bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Ìgbà tí àwọn lọ wọ́n bọ̀, wọ́n ní kíndìnrín ẹni nǹkan ti ń ṣe, kíndìnrín ni. Àti ọ̀rọ̀ kíndìnrín sí rèé, mílíọ̀nù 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 gbé pọ́n mílíọ̀nù pọ̀n ni. Kíndìnrín méjì ní máa bẹ nú èèyàn. Ṣebí wọn ní tí kan bá daṣẹ́ lẹ̀, èkejì ó gbé, bẹ́ẹ̀kejì bá sì gbé, ó lè máa fi ṣiṣẹ́ lọ títí títí títí, ó lè pọ́ ọmọ 100 ọdún gan tó bá rí manage dáadáa. No cause for alarm gbà náà. Joshua wá ṣàlàyé n tó ṣẹlẹ̀ fún rẹ̀. Ó ṣàlàyé n tó ṣẹlẹ̀ fún rẹ̀. Àṣírí ni ká pè ní àbí kí là bá pè é? Tíṣà Joshua, iléèwé kan nípínlẹ̀ Èkìtì ló ti ń tíìchì, olùkọ́ni. Ó kàn rí i pé lójijì ni àìsàn ń bẹ̀rẹ̀ sí i, kò sì dágúnlẹ̀. Ẹnu ìgbà tó bá fẹ́ tọ̀ nìkan náà lógun dọdẹ ń sì ń lọ kíláàsì. Àmọ́ bá fẹ́ tọ̀ bí kó máa nàgà, kó máa pàkún mọ́, ó bá tún tọ̀, ìtọ̀ wọn ò tún ní tán, yóò rò pé ó ti tán, yóò pààkì ẹ̀. Ńgbà tí ó bá fi pọ́ùn débẹ̀, ó ti máa sọ fún pé wo ní ń sàn níbi ṣòkòtò rẹ̀ ń ṣòkòtò ó ti tutù. Ẹ̀ tí jẹ́ pé ó ti dì sétọ̀ ni àbí kí ni ká pè é? Ìgbà tí wàhálà ẹ̀ ń pọ̀ tó di pé ó bá ti rìn hẹlẹhẹlẹ hẹlẹhẹlẹ ní ó mọ̀ mí, ó bá ti rìn hẹlẹhẹlẹ hẹlẹhẹlẹ ní ó mọ̀ mí, ló bá kúkú ṣàlàyé fún fámìlì báyìí ní í ṣe mí o. Àwọn èèyàn bá rù lọ hospital. Ìgbà wọn ò dọ̀ hospital, wọ́n ní kó lọ ṣe blood test. Ìgbà blood test tí ó jáde, wọ́n bá ní kíndìnrín rẹ̀ ti yọwọ́ o. Ebi méjì sì lè yàn án ní. Èmi rò pé automatically bí kan bá ti sọ sẹ́lẹ̀, kékejì ó gbé ẹni kù. A ṣe pé wàá là á ṣe sí kíní èyí ohun kankan, wọ́n ti tẹ́lẹ̀, wọ́n ti ń tọ́jú ẹ̀ lọ. Bí àpọ̀nkún ni òbí kan ní o, inú ti ga, ojú ti wú, ẹsẹ̀ wú. Ah, bẹ́sọ̀bì abasi ti ń degbò ológànbẹ náà ni a ké sí. Àwọn dókítà wọ́n kéré síṣẹ́ ṣe.
Náà bá bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lórí ẹ̀. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ fẹ́ máa dùn lẹ́nu mi, ṣùgbọ́n ní gbà kọ́rọ̀ ọlọ́rọ̀ dùn lẹ́nu mi. Ẹ jẹ́ ọlọ́rọ̀ ni ó ṣàlàyé fún rẹ̀ kó tó di pé yóò wá ṣàlàyé. Ibo ni ká ti bẹ̀rẹ̀ o? Ẹ jẹ́ ó ṣàlàyé, ẹ jẹ́ kọ́kọ́ ṣàlàyé. Ẹ lọ sórí Facebook o, ẹ lọ sórí Facebook o, ẹ rí Joshua fúnra ẹ̀ tó ń ṣàlàyé. Ẹ lọ sórí Facebook.
Ti fẹ́ kóṣù 3 báyìí mi ò tọ̀. Ìbẹ̀ rí kùn báyìí tí bá jẹun díẹ̀ á ti yó banbanban, omi ti kúnnú gbogbo bẹ̀. Ara mi dẹ̀ ń gbẹ sí tí gbogbo ara mi ń bó láì ṣe jò. Ìgbà tí mo padà máa lajú, mo bára mi ní radiology ibi tó ti ń ṣe àyẹ̀wò inú. Mo rí wọn, wọ́n tó bí 6 sí 7 láwọn dókítà yẹn tí kí là ń ṣe ń bí mo ṣáà gbọ́ bá ṣe ń kùn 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 pé wọ́n fẹ́ wò bóyá kí ni wà bẹ́ẹ̀, kí ni ò sí ń bẹ́ẹ̀. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ́jú tó ti fi ṣe wàhálà, wọ́n ṣáà sọ pé ó wà ń bẹ̀. Àwọn kan wá mí kanlẹ̀ lára wọn, so mi ò wá tọ̀. Àìtọ̀ yẹn láti inú tíátà yẹn gan ló ṣokùnfà bá ṣe lọ́wọ́ ṣe mi lọ sí radiology yẹn. Kí náà lè ṣe? Wọ́n náà fẹ́ challenge ẹ̀ pé eléyìí tí ó wà bí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ṣe 100% yẹn pé ó yẹ kó ti.
Ẹ lọ sórí Facebook o, ẹ lọ sórí Facebook. Mo fẹ́ kẹ́ ẹ rí ibi tí àwọn oníṣègùn òyìnbó ṣiṣẹ́ dé lára Joshua ni o. Ẹ lọ sórí Facebook.
Mo ní láyéláyé kò sí dialysis. Á nìkan tí màá ṣe ni pé torí mi ò tọ̀, pé ìtọ̀ ò jáde. Pé ṣe ni lọ́wọ́ ṣe mi lọ sí radiology yẹn, kí náà lè ṣe? Wọ́n náà fẹ́ challenge ẹ̀ pé eléyìí tí ó wà bí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ṣe 100% yẹn pé ó yẹ kó ti ṣiṣẹ́ kó máa. Wọ́n náà fẹ́ challenge ẹ̀. Wọ́n ṣàṣe oríṣiríṣi sí mi lára títí tójú fi mọ́ lọ́jọ́ kejì. Pẹ̀pẹ́ tó sọ̀rọ̀ transplant, mo ní transplant, Ọlọ́run má jẹ́ pé torí nǹkan tá a jọ sọ kọ́ nìyẹn. Ọjọ́ kejì wá dé, wọ́n wá ní màá ṣe dialysis. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Mo ní láyéláyé kò sí dialysis. Á nìkan tí màá ṣe ni pé torí mi ò tọ̀, pé ìtọ̀ ò jáde. Pé ṣe ni kíndìnrín kejì o tó wà nù mí yẹn pé ó ń bá ìkejì yẹn, eléyìí tán yọ yẹn o, pé ó ń bá kẹ́dùn. Mo ní ṣé ó dá yín lójú pé kò sí kankan tó fi ṣe? Wọ́n ní kò sí kankan, pé a sì padà jí. A ṣáà lọ ṣe dialysis yẹn. A ti wá ṣe bíi a ti fẹ́ tó ẹ̀mẹ́fà, àwọn á discharge wa. Ẹnìkan ló kàn wá ta lólobó pé a ṣé a lè díbò mi ká ṣàyẹ̀wò ni kákàmọ́ kan tó ń ṣẹlẹ̀. At that time mo ti ṣe dialysis lẹ́ẹ̀mẹ́rìndínlógún, 16. A dẹ̀ ń béèrè lọ́wọ́ lójoojúmọ́, wọ́n ló wà níbẹ̀ pé kò jí ni. Mo ní mo fẹ́ rí dókítà yẹn tó ṣiṣẹ́ abẹ yẹn. Ẹ̀sẹ̀ sọ pé kò sí kankan tó ṣẹlẹ̀ nínú tíátà. Mo ní kó jẹ́wọ́ fún mi kó kí ló ṣe. Ó ní kò sí kankan sẹ́. Ó kìkì wá ní ṣíṣe báyìí, mi lè máa ṣe báyìí gbígbà ayé mi lọ. Ó ní nǹkan ṣoṣo tí mo lè ṣe náà ni pé kí n lọ ṣe ìpàṣípààrọ̀ kíndìnrín mi, bí kí n ṣe transplant. Ó lè máa tó bí 25 to 30 million. Hey, bọ́lá ti fẹ́ rówó? Tá bá tẹ̀ wá rówó gan, ta ló máa fún mi ní kíndìnrín mi? Ó ní tó bá jẹ́ tìyẹn ní kí n má worry, tí má ti lówó kì í jẹ́ kán mọ̀. Ọ̀rọ̀ yẹn ṣe bákan bákan lára mi pé ṣé kíndìnrín wá jẹ́ bíi.
Abẹ́ ẹ̀ wo bí wọ́n ti la arákùnrin òkè wọ́n ibi tí wọ́n ti ń fi kíní sí ni. Ẹ wo bí wọ́n ti là á. Ee, dókítà mọ̀ ń ṣiṣẹ́ o, ẹ kúṣẹ́ o.
Pàṣípààrọ̀ kíndìnrín mi bí kí n ṣe transplant, ó lè máa tó bí 25 to 30 million. Hey, bọ́lá ti fẹ́ rówó? Tá bá tẹ̀ wá rówó gan, ta ló máa fún mi ní kíndìnrín mi? Ó ní tó bá jẹ́ tìyẹn ní kí n má worry, tí má ti lówó kì í jẹ́ kán mọ̀. Ọ̀rọ̀ yẹn ṣe bákan bákan lára mi pé ṣé kíndìnrín wá jẹ́ bíi nǹkan tí wọ́n ń kàn rà lọ́jà tí gbogbo àfẹ́fẹ́ bá lọ ra ilá àbí àlùbọ́sà. Àwọn lọ sí ilé ìwòsàn míì láti lọ ṣe àyẹ̀wò. Ibẹ̀ láti wá mọ̀ wípé kíndìnrín kejì gan o kò sí níbẹ̀. Ẹnìkan ló fẹ́ràn wá lọ́wọ́ láti wá ọ̀nà dọ́dọ̀ gómìnà ká lè rówó. Wá ní ká aná di medical report. Èyí tó bí wàhálà gan nìyẹn. Ordinarily ìgbà tá a mọ̀ gan pé kò sí kíndìnrín mọ́ bẹ́ẹ̀, àṣetán àti fa wàhálà kankan. Ìyàwó mi wá lọ bẹ̀ lọ bá wọn pé a fẹ́ gba àyẹ̀wò. Bó ṣe di ọjọ́ yẹn, arábàrà mi ò gbà mọ́. Kí mo sọ pé ara wọn ti kan àwọn akọ petition letter pé CCMD dókítà tó ṣiṣẹ́ abẹ yẹn Ojú ẹ̀rọ ìlú dóṣà tó ti kọ lẹ́tà yẹn, wọ́n dárúkọ tó máa mú lọ nínú ilé ìwòsàn tá ti lọ ṣe, tá ti lọ type ẹ̀. Ó dẹ̀ mú débẹ̀ pé kán dẹ̀ sign ẹ̀. Wọ́n ti wá pe àwọn dókítà yẹn pé àti kọ petition letter against wọn. Ìyẹn wá bí wọ́n nú bí dókítà yẹn nú pé àwọn ò ní sign lẹ́tà yẹn o, torí pé àti kọ petition letter. Gbàdá ìyàwó mi ṣe gbẹ̀kan ni ẹ pé wọ́n ṣeré ni, gbogbo ayé ló máa bá gbọ́ sọ̀rọ̀ yìí. Tán bá sign lẹ́tà yẹn, CMD fúnra rẹ̀ ló pe dókítà yẹn, ló dókítà sọ fún CMD pé òun ti lọ lé o. Ìgbà tó wá dé báyìí lọ́jọ́ kejì, fún ìyàlẹ́nu, nǹkan tó kọ sí lẹ́tà yẹn tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti wá pààrọ̀ ẹ̀. Àwọn ní mo wá sí hospital pé mo lásìkò, mo wá sí hospital, mo dẹ̀ ṣe operation, operation was successful, mo dẹ̀ wà fully recovered. Pé ṣùgbọ́n nígbà tó yé, nígbà tí mo recover tán tí mo lọ lé, pé wọ́n wá rí i pé mi ò lè tọ̀ lémi tí mi ò lè tọ̀ láti inú tíátà wá, pé ṣe ni kíndìnrín mi ò pé ṣe ló lẹ̀pọ̀. Oṣù tó ṣokùnfà tó sún mi dé ilé àwọn oníròyìn nìyẹn, pé kí ayé kó bá wa dá sí i. Torí èmi fi ẹ̀sùn kàn wọ́n ní pé ṣe náà yọ kíndìnrín mi yẹn láì mọ̀, láì sí ìmọ̀ mi bẹ́ẹ̀, méjèèjì wọ́n dẹ̀ yọ méjèèjì bọ̀. Àwọn sọ pé wọ́n yọ, pé complications ni níbi tó ti ṣe iṣẹ́ abẹ. Kì í ṣe complication rárá rárá tọ́, wọ́n mọ̀ọ́mọ̀ yọ ni. Ojoojúmọ́ àlàáfíà yẹn dẹ̀ ń dínkù ni. Tí bá jẹun díẹ̀, tí bá rí kùn báyìí, tí bá jẹun díẹ̀, á ti yó banbanban bí ìgbà sẹ́yìn gbókúta sínú.
Òótọ́ mọ̀ ni. Ẹ wo kun Joshua bí ẹni tó lóyún lóòótọ́. Ẹ wo kun ẹ̀, onímọ̀ bá ti jẹ́ ń jẹ kékeré, ikùn ó ti ràn bọ̀nbọ̀n, abẹ́ ẹ̀rí ni.
Rí ojoojúmọ́ nìyẹn. Ó ti fẹ́ kóṣù 3 báyìí mi ò tọ̀. Dialysis tí mò ń ṣe yẹn, òun ló jẹ́ kí n ṣe wà láyé. Bóyá nǹkan tó wọ̀ tẹ́lẹ̀ lẹ́nu ẹ̀ pé lẹ́yìn ọjọ́ díẹ̀ o, ọlọ́ta mi àti kú dànù. Ẹ̀rù ń bà mí, ẹ̀rù ń bà mí, mi ò tí ì fẹ́ kú, mo sì kéré. Mo dẹ̀ tí lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ pé kíkan jọ̀ ọ́ ní kíákíá kan ṣe transplant yẹn, ká má jẹ́ kí n kú. Ẹ̀bẹ̀ mi dẹ̀ tún ni pé mi ò fẹ́ kó jẹ́ Nàìjíríà náà ti máa ṣiṣẹ́ yẹn, torí ẹ̀rù ń bà mí, mi ò lè fọkàn tán anybody mọ́.
Ta ló fẹ́ gba tó, ta ló lè gbọ́jọ́ ku rẹ̀ kẹ́mi rẹ̀ ó má gbọ̀n? Ọ̀rọ̀ tó bá sì ti ní í ṣe pẹ̀lú kíndìnrín àbí kíndìnrín, ẹ̀rù máa bà mí. Mílíọ̀n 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 mílíọ̀n, 30 million, ẹ̀rù bí wọ́n ṣe sọ 30 million, ẹ̀ mílíọ̀n kan gbìngbìn bá kéka tó rí ńjọ́. Ọlọ́run o, Ọlọ́run máa kó Joshua yọ o, Ọlọ́run máa ṣàánú ẹ̀.